Ẹjá máa kí n pẹ́ kú dédé àsìkò yìí. Èyí ni àwọn ìròyìn lọ́lọ́kun òjọ̀kan tí a tún gbé wá fún yín o. Ìṣẹ́yìn náà ti gbọ́ bó ṣe ń lọ lágbo Yorùbá Nation. Ìṣẹ́ ti gbọ́ bó ṣe ń lọ ní agbo Yorùbá Nation. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tá a gbọ́ tàbí tí a mọ̀ pé wọ́n ń jà fún igun Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà lọ declare àtìlẹ́yìn wọn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú àwọn tá à ń sọ yìí láti rí Awíkóńkó, ibẹ̀ láti rí Omíyalé, láti rí Jábélé àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n sọ pé wọ́n kóra wọn jọ. Ṣùgbọ́n nínú nǹkan tá a gbọ́, nínú ọ̀rọ̀ tá a gbọ́ àti ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó jáde, nǹkan tí wọ́n sọ, wọ́n ló nídìí tí àwọn fi ṣe bẹ́ẹ̀ o, wọ́n ló nídìí tó jẹ́ káwọn gbégbèsè bẹ́ẹ̀ o. Kí nìdí tí wọ́n mú wá? Kí ni wọ́n sọ pé ó fà á gan-an? Wọ́n ní àwọn gbé ìgbésẹ̀ yìí torí pé àwọn ronú pé olóyè Sunday Igboho tó wà níbi tó wà yìí, bóyá tí àwọn bá tiẹ̀ gbà láti ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bóyá eléyìí lè fa kí ìtúsílẹ̀ tó gbọ̀ngbọ́n kó wà fún olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ó dàbí pé ọ̀rọ̀ ti wá bẹ́yìn yọ lẹ́yìn ọ̀rẹ́yìn nígbà tí ìṣẹ̀lẹ̀ tí wọ́n jáde láti lọ sọ̀rọ̀ ní gbangba wípé àwọn ti ṣetán o, àwọn ti ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Igboho, fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ ti kan olóyè Sunday Igboho ni pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ pé ah kí ló dé tó fi rí bẹ́ẹ̀. Wọ́n ní Sunday Igboho ló rán àwọn pípù yìí pé kán máa nìṣó, kán lọ máa ṣojú òun lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé olóyè Sunday Igboho ò lè jáde láti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a gbọ́, ẹ jẹ́ á lo eléyìí tí Koiki Media tó fi ta. Koiki sọ̀rọ̀, ó sọ pé olóyè Sunday Igboho ò mọ̀ sí ìgbésẹ̀ táwọn Awíkóńkó gbé o. Koiki Media sọ pé olóyè Sunday Igboho ò mọ̀ sí bí Omíyalé àti àwọn yòókù ṣe lọ síbẹ̀ o. Nínú ọ̀rọ̀ tí Mr Wisdom náà sọ, Mr Wisdom náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé olóyè Sunday Igboho mọ̀ nǹkan kan pa rẹ̀ o. Àmọ́ ní ìyàlẹ́nu fún gbogbo ọmọ Yorùbá àti ní ìyàlẹ́nu fún gbogbo èèyàn, ó jọ àwọn èèyàn lójú, ó dẹ̀ yà wọ́n lẹ́nu gidi gan nígbà tí Awíkóńkó padà jáde ipe gbogbo ọ̀rọ̀ táwọn lọ sọ àti nǹkan táwọn lọ ṣe tó ní olóyè Sunday Igboho mọ̀ ń pa ẹ̀, ipe lóòótọ́ ni pé bàbá nìkan mọ̀ dàkọ̀ òun sí i. Ọ̀rọ̀ yìí wá fẹ́ máa kọ òun èèyàn lóminú pé ta wá ní ká tẹ̀lé, èwo ní ká gbàgbọ́. Ó ti ṣokùnfà nǹkan tó fi di pé gbọ́n mi sí omi ò tó ti ń lọ láàrin àwọn èèyàn tó ti fìgbà kan rí tẹ̀lé olóyè Sunday Igboho, èèyàn lórí ti struggle Yorùbá Nation. Kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá gan-an? Ìyẹn jẹ́ bí abala àkọ́kọ́ ìròyìn tí mo mú wá fún yín. Ẹ farabalẹ̀ kẹ́ máa tẹ̀lé mi bí mo ṣe mú wálẹ̀ kọ̀ọ̀kan, nítorí pé ìròyìn kún kẹ́kẹ́, ó kún rẹpẹtẹ síbẹ̀ gan-an. Wọ́n ní ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ló ti tẹ àwọn olùfẹ̀hónúhàn bíi 30 lórí ìwọ́de tí wọ́n ní wọ́n ṣe lórí bí wọ́n ṣe sọná sí báńkì lọ́nà àìtọ́. Ìròyìn tó ń bẹ lábẹ́ rẹ̀ pọ̀ díẹ̀ o. Ìròyìn ọ̀hún ló sọ pé èèyàn tẹ́ wà nílùú Ṣàgámù, ẹ lọ fọkàn balẹ̀. Ìròyìn ọ̀hún ló sọ fún wọn pé ẹ má ronú rárá o, ẹ lọ fọkàn balẹ̀, torí pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n sọ pé wọ́n dáná sun àwọn báńkì bíi mẹ́ta kan ní Ìṣàgámù, àtìgbà yẹn náà ti sọ pé ẹ̀rù ti ń ba àwọn èèyàn. Olóko ò fẹ́ lè lọ sóko mọ́, olódò wọn lè lọ sódò mọ́. Ìbẹ̀rù bojo lọ́kàn àwọn èèyàn lọ́tùn lósì. Ó di nǹkan tó ń kọ wọ́n lóminú pé báwo la ti fẹ́ ṣe sí báyìí, ọ̀nà wo la fẹ́ gbégbà. Kò pẹ́ sígbà náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n bá sọ̀rọ̀ síta. Wọ́n lẹ́yìn èèyàn tẹ́ wà nílùú Ṣàgámù, ẹ lọ fọkàn balẹ̀ o, àlàáfíà ti ń padà sí ìlú Ìṣàgámù. Ìṣàgámù ní ìpínlẹ̀ Ògùn la gbọ́ pé àlàáfíà ti ń padà síbẹ̀ o, lẹ́yìn ìfẹ̀hónúhàn kan tí wọ́n ló wáyé ní ọjọ́ ajé Monday tó kọjá Níbi táwọn aráàlú kan tí wọ́n ti sọná sí àwọn báǹkì kan níbẹ̀. Wọ́n ní yàtọ̀ sí àwọn báǹkì àti àwọn iléeṣẹ́ tí wọ́n sọná sí yìí, àwọn olùfẹ̀hónúhàn tá à ń sọ yìí, wọ́n tún jí àwọn dúkìá àwọn aráàlú kó lọ o, tí wọ́n sì tún sọ iná sí àwọn nǹkan kọ̀ọ̀kan míì tó dàbí dúkìá àwọn èèyàn. Ẹ̀wẹ̀, nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí ohun tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tó sọ, Frank Mba, wọ́n ló sọ̀rọ̀ ilẹ̀kùn o. Wọ́n wá ní wọ́n ti fi ṣìnkún òfin, wọ́n ti fi mú àwọn èèyàn bíi 30, 30 èèyàn náà sọpọ́ ti mú lára àwọn tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn náà. Wọ́n lẹ́ni tíjọba ò bá lè mú, ìjọba ò ní sọ pé àwọn ń wà. Ẹni tíjọba bá ti ń wá, wọ́n fẹ́ mú nìyẹn o. Ìyẹn ló fà á tí wọ́n fi sọ pé ọwọ́ ṣìnkún ìjọba, wọ́n ti fi kélé òfin gbé wọn. Àwọn aráàlú Ìṣàgámù, wọ́n ní wọ́n sọ fún àwọn akọ̀ròyìn pé nǹkan bí aago 5:30 ìdájí òun ní ìfẹ̀hónúhàn náà bẹ̀rẹ̀ o, tí àwọn èèyàn kan tí wọ́n kàn ṣàdédé ya jáde láti àwọn igun apá ibì kan. Ó wá kọ àwọn èèyàn lóminú pé báwo ló ṣe jẹ́, ibo náà ti ya wá, ibo náà ti ń bọ̀, ta ló rán wọn? Ẹ gbọ́ mi dáadáa o. Nínú ọ̀rọ̀ táwọn ará ìlú Ìṣàgámù sọ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn tí wọ́n sọ pé nǹkan bí aago 5:30 ìdájí ni ìfẹ̀hónúhàn náà bẹ̀rẹ̀, lásìkò tí ọ̀pọ̀ aráàlú tí wọ́n sì ń sùn lọ́wọ́, wọ́n lójú oorun làwọn èèyàn wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń rò pé tán bá tiẹ̀ ti jí o. Ẹni tí ó lọ kírun ìdájí kò ń gba mọ́ṣáláṣí lọ láti lọ kírun ìdájí. Ẹni tí ó lọ ṣàdúrà tiẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ipe kan tiẹ̀ lọ sí orí pẹpẹ kan lọ tọrọ fáwọn nǹkan tán bá fẹ́ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n níbẹ̀ làwọn tá à ń sọ yìí ti tú jáde, wọ́n sì bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn tá à ń sọ yìí ní rẹpẹtẹ. Àwọn agbègbè tí ìwọ́de náà tó ti milẹ̀ jùlọ òun ni àwọn agbègbè bíi Ọba Erinwọlé, níbi tí àwọn èèyàn tí wọ́n ti kọlu nǹkan, àwọn èèyàn tá à ń sọ yìí tí wọ́n ti kọlu nǹkan bíi báǹkì méje, tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Ìròyìn pọ̀ lábẹ́ rẹ̀ tó jáde o. Wọ́n ní àwọn jàǹdùkú tá à ń sọ yìí, wọ́n tún fọ́ ògiri báǹkì kan lọ́nà láti lè wọ inú ilé láti kó àwọn ibi tí wọ́n kówó pamọ́ sí. Ṣùgbọ́n wọ́n ní gbogbo àwọn ìgbìyànjú wọn láti rápálá wọnú báǹkì náà, wọ́n ló já sí pàbó. Ìyẹn ni pé wọ́n ráyè wọlé náà ń sọ. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, inú àwọn ilé ìfowópamọ́ ni ọwọ́ ọlọ́pàá ló ti tẹ àwọn tí wọ́n mú. Frank Mba ó ti wá kìlọ̀ fún àwọn aráàlú láti ṣọ́ra fún ìfẹ̀hónúhàn tó ní jàgídíjàgan nínú. Frank Mba ó sọ fún wọn pé tẹ́ bá fẹ́ ṣe ìfẹ̀hónúhàn, ẹ ṣe lọ́nà tó tọ́, ẹ má ṣe lọ́nà tó jẹ́ pé ẹ máa fi ba nǹkan jẹ́ ni o. Nítorí pé ẹni tó bá ṣe lọ́nà tó máa fi ba nǹkan jẹ́, wọ́n ní yóò kàbùkù. Tí ẹ bá gbàgbé, iléeṣẹ́ ọlọ́pàá sọ ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní ẹnikẹ́ni tó bá kọlu báǹkì, tán bá gbọ́ pé lọ kọlu báǹkì, wọ́n ní irú ìjìyà tí àwọn lè ṣe fún adigunjalè, tàbí irú òfin tán lè fi mú adigunjalè, tàbí ọ̀nà tí àwọn lè gbà láti fi bá adigunjalè jà, wọ́n ní ọ̀nà bẹ́ẹ̀ làwọn ò fi bá onítọ̀hún jà o. Wọ́n ní gbogbo nǹkan tíjọba bá ní ní ìjọba ò fi bá onítọ̀hún jà. Ìdí nìyẹn tí Frank Mba tí ó tún fi ṣèkìlọ̀, ó fi sọ fún gbogbo àwọn aráàlú pé kán ṣọ́ra o fún àwọn jàgídíjàgan, àwọn ìfẹ̀hónúhàn tó bá lè ní jàgídíjàgan nínú. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àlàáfíà ti padà sí ìlú náà báyìí, wọ́n ti fi àwọn ọlọ́pàá ṣọwọ́ sí àwọn agbègbè tó ṣe kókó nínú ìlú náà láti tètè paná rògbòdìyàn tó milẹ̀ tí ó bá tó fẹ́ gbérí kó má bàa ṣẹlẹ̀ mọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, fún àwọn tí ò bá gbọ́ tẹ́lẹ̀ àbáwọn tí ò bá mọ̀ tẹ́lẹ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, wọ́n ní àwọn olùfẹ̀hónúhàn kan la gbọ́ pé wọ́n ṣàdédé sọ iná sí báǹkì mẹ́ta ní ìpínlẹ̀ Ògùn nítorí àìrí owó náírà tuntun gbà. Ìròyìn ọ̀hún ti fìgbà kan jáde rí tẹ́lẹ̀ pé ó kéré tán ilé ìfowópamọ́ mẹ́ta làwọn èèyàn ni wọ́n ti sọ iná sí ní ìpínlẹ̀ Ògùn lásìkò ìfẹ̀hónúhàn lórí pé kò sí náírà owó tuntun nílùú. Ìlú Ṣàgámù ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Àwọn ìròyìn tó ti wáyé ṣáájú eléyìí tá a kà fún yìí lánìí rán yín létí o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, wọ́n ní òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn o. Gẹ́gẹ́ bí ohun tó sọ, àwọn ilé ìfowópamọ́ tí wọ́n sọ pé wọ́n kọlù, Ibẹ̀ láti rí Union Bank, First Bank àti Keystone Bank. Wọ́n láwọn olùfẹ̀hónúhàn náà wọ́n kọlù, wọ́n sì sọná síbẹ̀. Àwọn ìròyìn míì tó tún dà bẹ́ẹ̀, ìpolongo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ìpolongo àṣekáyìn wọ́n ní ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ní kẹ́ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tíjọba ìpínlẹ̀ Èkó tó ti sọ àtàwọn nǹkan tó ti yà sọ́tọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ya òpópónà mìíràn sílẹ̀ láti gbà fún àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bí ìpínlẹ̀ Èkó ti fẹ́ gbàlejò ìpolongo ìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC. Nínú àtẹ̀jáde tí ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, Bọ́lájí Ààrẹ Àgbà, tó fi léde, wọ́n ní ibẹ̀ ni Bọ́lájí ló ti rọ àwọn èèyàn láti tẹ̀lé ìlànà tuntun kan, ìlànà tuntun náà tí àwọn là kalẹ̀ tó jẹ́ pé òun ló lè mú àdínkù bá ìṣẹ́jú tí àwọn èèyàn máa lò lójú pópó. Àjọ LASTMA ni wọ́n ló rọ awakọ̀ tó bá gba ọ̀nà pápákọ̀ òfurufú sí Maryland láti lo òpópónà míì tó lọ sí ọ̀nà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kí wọ́n jáde sí òpópónà Kudirat Abiola Way ní Ọjọ́ta. Àjọ náà ní apá kan àwọn òpópónà ní Ìkòròdú yóò wà ní ṣíṣí fún lílò láìsí ìdádúró. Bọ́lájí ni wọ́n sọ pé ó rọ àwọn èèyàn tó jẹ́ awakọ̀, especially àwọn tó ń bọ̀ láti pápákọ̀ òfurufú lọ sí K2 Mile 12, láti gba ọ̀nà Kọ́dé Oṣó sí òpópónà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí iléeṣẹ́ ìjọba Secretariat sí ọ̀nà Mobọ́lájí Johnson, kan lọ gbàbẹ̀ jáde sí òbírí bíríìjì Ọjọ́ta sí Kétu. Àtẹ̀jáde kan wá fi kún pé àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò wà ní gbogbo òpópónà tó lọ sí pápá ìṣeré tí ìpolongo ìbò náà yóò ti wáyé. Ó wá rọ àwọn tí ó bá fẹ́ rin ìrìn àjò pẹ́ẹ́n tí ò bá pọn dandan fún láti kúrò nílé kó yá jókòó sílé o. Ọ̀rọ̀ pọ̀ gan-an tí ìròyìn náà gbé jáde. Ǹjẹ́ ẹ mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà máa tó ti sọ̀rọ̀ jáde? Ó sọ̀rọ̀ ilẹ̀kùn Démọ́lá Adélékè. Ó ní kódà lórí ọ̀rọ̀ owó náírà tó jẹ́ pé wàhálà rẹ̀ gbàlú kan yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé èmi gan tí mo jẹ́ gómìnà, èmi gan ọmọ ní náírà tuntun lọ́wọ́? Abẹ́ rò pé mo fi ń ṣeré ni. Ó ló mọ̀ fọlọ́ ń búra, òun ọmọ ní náírà tuntun lọ́wọ́. Ó ní gbogbo wa la rọ Emefiele ipe kó tú owó jáde o. Ó ní kódà tẹ́yìn èèyàn bá mọ̀, gbogbo wa lọ̀rọ̀ Emefiele yìí, gbogbo wa ló bà. Démọ́lá Adélékè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún wá fi kún, ó tú ẹ̀kúnrẹ́rẹ́ sọ́wọ́ ìsàlẹ̀. Ó ní gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ló ti sọ pé àtolówó àti mẹ̀kúnnù ní ọ̀rọ̀ ìnira ọ̀wọ́n gógó owó náírà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra, ó ló kan olówó náà o. Démọ́lá Adélékè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ló fi kún pé ọ̀rọ̀ tóun sọ yìí, ó lóun ọ̀mọ̀ fi ṣeré. Ó ní kódà òun fọlọ́n búra òun. Démọ́lá ní òun gan tóun jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní jẹ́ mọ̀ pé yọ́ọ̀yà ìlẹ́nu pòun gan ò ní owó tuntun tá à ń sọ yìí lọ́wọ́. Adeleke ló sọ̀rọ̀ yìí lásìkò tó pe ìpàdé pẹ̀lú àwọn adarí ẹ̀ka báńkì CBN ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀wọ́n gógó owó náírà tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra. Àwọn owó tuntun yìí, Démọ́lá Adélékè ní kò sí ń gbòòrò. Kódà gan èmi gan tí mo jẹ́ number one citizen ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èmi tí mo jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ ẹ mọ̀ pé mi gan ò ní owó yìí lọ́wọ́? Ẹ rí i pé nígbà tí èmi tí mo wá jẹ́ gómìnà tí mi ò fi ní owó tuntun náà lọ́wọ́, mélòó mélòó wá ní àwọn mẹ̀kúnnù nílùú tó jẹ́ pé inú ebi ni wọ́n máa wà. A kò gbọ́dọ̀ máa fi ọ̀bọ lọ àwọn èèyàn wa nítorí pé ìfọwọ́sowọ́pọ̀ wọn ló gbé wa wọlé. Ojúṣe gbogbo àwa tí wọ́n dìbò yàn àti àwọn èèyàn tó jẹ́ pé a yàn sí ipò, wọ́n ní ọ̀rọ̀ aráàlú ó gbọ́dọ̀ jẹ́ wá lógún gan o.
Nítorí pé àwọn èèyàn ń sunkún, wọ́n sì ń pariwo nígboro ayé. Adeleke wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó yẹ kí àwọn aláṣẹ báńkì àpapọ̀ Central Bank of Nigeria, ó yẹ kán ṣàlàyé pé kí ló ń ṣẹlẹ̀ gangan, bóyá owó náà ni kò tó ni, tàbí àwọn báńkì kan ló ń kó pamọ́, àbáwọn olóṣèlú kan ló ń lò wọ́n láti máa fara ní aráàlú. Ó ní gbogbo irinṣẹ́ tí òfin fún òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lòun ti ń lò láti fi rí i dájú pé àlàáfíà jọba ní ìpínlẹ̀ náà, àti wípé àwọn láti rí i pé irúfẹ́ àwọn ìwọ́de tó ń lọ káàkiri kò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní lóòótọ́ ni àwọn ti gbọ́ pé àwọn èèyàn kan wọ́n ní sùúrù dáadáa nípínlẹ̀ Ọ̀ṣun o. Ó ní àmọ́ ṣe mọ̀ pé tí ebi bá wọnú tán, àwọn èèyàn kà gidi borí. Ìdí tí mo fi pe ìpàdé yìí nìyí o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ Central Bank of Nigeria ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ló fa ọ̀wọ́n gógó náírà? Ìbéèrè tí Démọ́lá Adélékè ń béèrè nìyẹn o. Ṣé àwọn tí ẹ kó síta ni kò tó ni, àbí ó kéré, àbáwọn kan ló ń lò yìí láti máa dàlúrú? Ṣé wàá rí nígbà tó ń fèsì nínú ọ̀rọ̀ tiẹ̀, nígbà tó ń fọ èsì jáde, adarí ẹ̀ka báńkì CBN ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olúyẹmí Adéyẹmí, òun náà sọ̀rọ̀ o. Ó sọ pé báńkì àpapọ̀ tá à ń sọ yìí, CBN, ó ní wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti dẹ́kun gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Ó náà ti ń dẹ́kun ọ̀wọ́n gógó owó náà, àti pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ ìbáwí lórí àwọn báńkì tó bá ń kó owó náà pamọ́. Ní ìhà tiwa, a ti ń gbé ìgbésẹ̀ owó tuntun náà lọ́nà tó fi máa pọ̀ nígboro yanturu. Bákan náà ní CBN ló tún ti kọ ìwé ìbáwí sí àwọn báǹkì kan. Mo fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú pé à ń ṣiṣẹ́ kárakára o láti rí i pé owó náà ó wà lárọ̀ọ́wọ́tó gbogbo àwọn aráàlú. Ìyẹn dàbí mítìnì tí Démọ́lá Adélékè tó ṣe pẹ̀lú àwọn Central Bank of Nigeria. Wọ́n wá sọ pé ẹ̀yin èèyàn kan tẹ́ ẹ ti sọ rí ní ọ̀sẹ̀ tó kọjá wípé Central Bank wọ́n ti ní kẹ́ ẹ máa ná 500 àti 1,000 àtijọ́, CBN ti kéde pé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ní gbogbo orúfẹ́ nǹkan tẹ́ ẹ bá gbọ́ yìí o. Wọ́n ní ẹ má tẹ̀lé, kẹ́ẹ̀dẹ̀ má fọkàn sí, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀ o wípé aráàlú lè máa ná 500 àti 1,000 àtijọ́. Wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀ o. Òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni ìròyìn náà tún padà jáde pé báńkì àgbà fi síta pé òun yóò kó owó méjèèjì jáde pẹ̀lú 200 fún níná títí di ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2023. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan eléyìí tí agbẹnusọ CBN tí ó fi léde tó fi síta lórí Twitter rẹ̀, ó ní irọ́ pátápátá, irọ́ yányán òun ni ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ó ní irọ́ lásán, ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ní kẹ́sì kàkún. Wọ́n làwọn ò sọ bẹ́ẹ̀ o. Ẹ já kọjá lọ sí ilẹ̀ òkèrè. Àwọn ìròyìn kan jáde tó dẹ̀ jẹ́ pé ìròyìn náà ó jẹ́ nǹkan tí ò dùn mọ́ nínú. Wọ́n lójò kan rọ̀, òjò àrọ̀rọ̀dá, ó rọ̀ tó jẹ́ pé ó pọ̀ gidi gan ni. Òjò tá à ń sọ yìí, wọ́n ló pa èèyàn 36, wọ́n láwọn ilé bíi 50 ló sì dà wó. Ṣe rí òjò tá à ń sọ tá a ní òjò àrọ̀rọ̀dá nìyí tó fa omíyalé rẹpẹtẹ tí odidi ilé 50 fi wó lulẹ̀, èèyàn 36 wọ́n dẹ̀ fi gbé ẹ̀mí mì. Ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí, orílẹ̀-èdè Brazil ló ti ṣẹlẹ̀ o. Ìròyìn náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó lé ní àwọn èèyàn 36 tó jẹ́ pé wọ́n ti pàdánù ẹ̀mí wọn tán sì ti dágbére fáyé níbi ìṣẹ̀lẹ̀ omíyalé kan tó wáyé nílùú Sao Paulo ní orílẹ̀-èdè Brazil. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti di àwátì. Wọ́n ní ó ṣeéṣe kí àwọn tó pàdánù ẹ̀mí wọn, ó ṣeéṣe kán tó pọ̀ sí o. Àwọn adóòlà ẹ̀mí wọ́n ní wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun lọ láti lè mọ iye pàtó àwọn èèyàn gan tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Àwòrán tá à ń sọ yìí, wọ́n ló fi bí omi náà ṣe pọ̀ tó, ó fi hàn.
Gbogbo ojú òpópónà lómi ti gbà tó gbé àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ gbà. Bí àwọn èèyàn ṣe wá ń sunkún tí wọ́n ń béèrè pé ẹjọ́ ìròyìn tá à ń gbọ́ ní orílẹ̀-èdè Brazil yẹn ó ń kọ wá lóminú. Ẹ dákun, apá abo ló ti ṣẹlẹ̀ gan náà? Wá ń sọ fún ọ pé Sao Paulo ló ti ṣẹlẹ̀ o ní orílẹ̀-èdè Brazil. Wọ́n lójò yẹn rọ̀ débi pé odidi wákàtí 24 ni òjò yẹn fi rọ̀. Wọ́n ló dẹ̀ jẹ́ òjò tó jẹ́ pé kò fún wọn lára rárá, ó kàn bẹ̀rẹ̀ sí í rọ̀ náà ni. Adarí ìlú náà, Felipe August, wọ́n ló ní iṣẹ́ ìdóòlà ẹ̀mí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ o, nítorí pé kò wu òun náà kó mọ́ fojú sunkún àwọn aráàlú òun. Wọ́n láwọn tó ń dóòlà ẹ̀mí, oníṣẹ́ wọn ń lọ lọ́wọ́ o. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sao Paulo yìí, ó ló dùn òun gan-an. Felipe ó ní 50 ilé òun ló ti dàwó o nínú àkọsílẹ̀ táwọn sì ń kójọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Wọ́n ló lé ní àwọn èèyàn 35 tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní Sao Sebastiano àti Ubatuba. Nínú àwọn tí wọ́n sọ yìí ní ọmọ ọdún 8 tí òkúta rìbìtì kan tó gbẹ̀mí ẹ̀. Wọ́n ní ìjẹ́ mọ̀ pé gómìnà ìlú náà, Tarcisio de Freitas, wọ́n ló ti yọ̀ǹda mílíọ̀nù 1.5 dọ́là láti ṣe ìrànwọ́ fún àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Ó ti ṣe láti fi dóòlà nínú àwọn èèyàn tó jẹ́ pé sì wà láyé, àwọn tí omíyalé tó ṣàkóbá fún. Wọ́n ní gbogbo ayẹyẹ ọlọ́jọ́ 5 tó máa ń wá ṣáájú ayẹyẹ ààwẹ̀ Lẹ́ǹtì, wọ́n ní ìjẹ́ mọ̀ pé wọ́n ti wọ́gi lé o láti fi ṣèdárò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ààrẹ Luiz ti orílẹ̀-èdè Brazil, wọ́n ló ti wà ní ìlú Bahia, ọ̀kan nínú àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, nínú àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ omíyalé náà ti wáyé. Wọ́n ní kódà yóò tó ṣe àbẹ̀wò sí àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé gangan gangan gangan. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn eléyìí tí ààrẹ fi ránṣẹ́, ìyẹn ààrẹ Luiz Inacio, wọ́n ló ṣèlérí láti pèsè ìlera ọ̀fẹ́ fún àwọn tí ó farakásá nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí kó pọ̀ ju bí a ṣe sọ lọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń kó ìròyìn jọ, wọ́n ní bó ṣe jẹ́ gangan làwọn ṣe ń gbé síta yẹn o. Ìṣẹ̀lẹ̀ omíyalé ní orílẹ̀-èdè Brazil. Ìròyìn míì rèé tó tún jáde ọlẹ́yin èèyàn, kí ló máa ń ṣe àwọn ọmọ olówó yìí gan? Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Zimbabwe, ìyẹn ọmọ Robert Mugabe, wọ́n ló mà ti kó sí gbàgà àwọn ọlọ́pàá. Kí ni nǹkan tó ṣe? Kí ló dà á pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá? Òun náà ló jẹ́ nǹkan tó ń ya àwọn èèyàn lẹ́nu, tó ní kálukú sí nǹkan ha ha ha. Báwo ló ṣe jẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Zimbabwe, wọ́n ní wọ́n ti kéde pé ọwọ́ àwọn ti tẹ ọmọ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè náà o, ìyẹn ọmọ bíbí inú ààrẹ wọn tẹ́lẹ̀, Robert Mugabe. Wọ́n ní wọ́n fẹ̀sùn kàn án wípé ó bà àwọn dúkìá ènìyàn kan jẹ́ níbi ètò ayẹyẹ kan. Ọmọ Mugabe tá à ń sọ yìí ni wọ́n sọ pé ó ń fojú winá òfin. Ọmọ náà ni wọ́n sọ pé ó jẹ́ ẹni ọdún 31, 31. Wọ́n ló ti ń kojú ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórí bíba dúkìá jẹ́ àti ẹ̀sùn méjì pé ó na ọlọ́pàá lọ́nà àìtọ́. Ni wọ́n wá sọ pé ìwọ, kí ni nǹkan tó kí ló gbójúlé gan? Ṣé tó bá tiẹ̀ jẹ́ ọmọ ààrẹ àná, ìyẹn ló ní kó máa na ọlọ́pàá? Á bá ìfà gidi gan. Òun ni ìròyìn yẹn ń sọ o. Wọ́n lẹ́ni tó wá jẹ́ agbẹjọ́rò Mugabe, ó ní ọ̀pọ̀ gíláàsì ọkọ̀ òun ló ti bàjẹ́ tó sì tún tutọ́ sí ọlọ́pàá lára. Mugabe jiyàn gbogbo ẹ̀sùn tí wọ́n fi kà á sí lọ́rùn yìí, gbogbo ẹ̀sùn tí wọ́n ti kà sí lọ́rùn, ó yarí o, ó jiyàn, ó ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n sì ti dá a sílẹ̀ láti parí ọ̀rọ̀ náà nítùbínùbí.
Lẹ́yìn tí ọ̀rẹ́ Mugabe tó lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá ni wọ́n náwó gan, tí wọ́n sì ní àpapọ̀ ohun tó bàjẹ́ ó jẹ́ $12,000. Nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ọlọ́pàá fi sí orí ayélujára, Mugabe Junior ní ọmọ kejì tí ààrẹ àná tó bí pẹ̀lú ìyàwó rẹ̀ Grace Mugabe. Wọ́n ní nínú fídíò kan tí Zim Live tó fi síta, ó ṣe àfihàn bí Mugabe bó ṣe ń lọ sí ilé ẹjọ́ magistrate láti lọ kojú ìgbẹ́jọ́ rẹ̀, tí ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí wọ́n sì dà lé lẹ́yìn gẹ́rọ́gọ́, tí èrò pọ̀ lẹ́yìn rẹ̀ gan bó ṣe ń lọ síbẹ̀. Wọ́n ní agbẹjọ́rò rẹ̀ Ashi Mugiya, ó ní ló bá ń sọ pé àwọn tó pe Mugabe lẹ́jọ́, wọ́n ní wọ́n ṣe ìwádìí wọn dáadáa ni o, tó sì béèrè fún píparí ọ̀rọ̀ náà nítùbínùbí nítorí ọ̀rẹ́ ni Mugabe àti ẹni tó wá fẹjọ́ sùn. Mugiya yìí ó ní tí wọn kò bá fẹnu kò, ó ṣeé ṣe kí wọ́n padà sí ilé ẹjọ́, àti pé ó ṣeé ṣe kí wọ́n dá ẹjọ́ lílu ọlọ́pàá kan dá ẹjọ́ náà síbi pé àwọn máa dànù ni. Ààrẹ tẹ́lẹ̀ rí ní ilẹ̀ náà, Robert Mugabe fúnra rẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun la gbọ́ pé ó dágbére fáyé ní ọdún 2019, ọdún 2 lẹ́yìn tí wọ́n fi tipátipá lé kúrò ní ipò ààrẹ ní Zimbabwe, lẹ́yìn tó ti lo ọdún 37 nípò. Òun ní àwọn èèyàn kan tí wọ́n pè ní olùyànnayànna, wọ́n ní àwọn èèyàn náà ni wọ́n gbé ọ̀rọ̀ náà káàkiri. Wọ́n dẹ̀ sọ pé ó ṣeé ṣe kí àwọn ọlọ́pàá kí wọ́n má lè mú Mugabe tó bá jẹ́ wípé bàbá rẹ̀ sì wà láyé ni, torí pé ṣé ẹ mọ̀ pé tí ààrẹ àná tó bá sì wà láyé, kò sẹ́ni tí yóò lè mú ọmọ rẹ̀, kò sí ọlọ́pàá tí yóò lórí láyà pé òun fẹ́ mú ọmọ rẹ̀. Ṣùgbọ́n ọkùnrin kan tí wọ́n pè ní igbákejì Mugabe, Emmerson ni wọ́n pe orúkọ ẹ̀, wọ́n ní òun ló lọ rọ́pò rẹ̀, tó sì lọ lòdì sí èròǹgbà ìyàwó Mugabe láti gba ipò ọkọ rẹ̀. Ẹ̀wẹ̀, ọmọ Mugabe tá à ń sọ yìí, ó ti darapọ̀ mọ́ ààrẹ Mnangagwa tó sì ń tẹ̀lé lọ síbi ìwọ́de náà ní ọdún tó kọjá. Ìyẹn jẹ́ díẹ̀ lára ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ sí ọmọ ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀ Zimbabwe, Robert Mugabe. Robert Mugabe Junior lórúkọ tí gbogbo èèyàn tẹ̀ mọ́ lára. Ìròyìn míì rèé tó jáde. Ọlẹ́yin ọmọ Nàìjíríà, kí ló dé tẹ́ máa ń bara yín lójú jẹ́ gan-an? Ó ṣe mọ́ yín lára pé ẹ máa ń fẹ́ ń bara yín lójú jẹ́. Wọ́n ní ọwọ́ ti tẹ àwọn nọ́ọ̀sì ọmọ Nàìjíríà bíi 20 kan tó jẹ́ pé wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní ìwé ayédèrú ìwé ẹ̀rí ni wọ́n fi ń ṣiṣẹ́ ní ìlú èbó ní Amẹ́ríkà. Wọ́n ní kẹ́ wá gbọ́ bí wọ́n ṣe rí wọn mú o. Wọ́n ní àjọ kan ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àjọ tó ń rí sí iṣẹ́ àwọn nọ́ọ̀sì ní ìlú Texas ti ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ló ti fi ẹ̀sùn kan nọ́ọ̀sì 23 wípé wọ́n lo ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti fi gba ìwé ẹ̀rí ẹ̀kọ́ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àjọ náà fi síta. Ìfi ẹ̀sùn kan náà wọ́n ló wá láti ọ̀dọ̀ ikọ̀ alábòjútó tó ń jẹ́ Operation Nightingale. Bákan náà ni wọ́n gbé orúkọ àwọn afurasí ayédèrú nọ́ọ̀sì náà, wọ́n gbé jáde o, tí ó kéré tán 17 sì wà. 17 nínú àwọn tá à ń sọ yìí, wọ́n ní wọ́n sọ pé wọ́n wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ń béèrè pé ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló dé tí ẹ̀ kì í ṣe nǹkan tó tọ́ rí? Kí ló dé tẹ̀ ń ba ìlú yín lójú jẹ́ ní gbogbo àwọn ibikíbi tẹ́ ẹ bá wà? Ikọ̀ Operation Nightingale tá à ń sọ yìí, wọ́n ní wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ètò ìlera ní United States, ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn àti ọ́fíìsì ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ní ọjọ́ 25 oṣù kínní ọdún 2023 láti wá àwọn èèyàn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń ta ayédèrú ìwé ẹ̀rí Ìkẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ẹ̀kọ́ nọ́ọ̀sì ní Amẹ́ríkà. Wọ́n ní ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ di nọ́ọ̀sì gan ní Texas, ó láwọn ọ̀nà tẹ́ ẹ lè gbà tí ò dẹ̀ ní jẹ́ ọ̀nà ayédèrú, tí ò dẹ̀ ní jẹ́ ọ̀nà tó jẹ́ pé ó máa mú wàhálà bá yín. Ohun tó o nílò rèé bí o bá fẹ́ di nọ́ọ̀sì ní ìpínlẹ̀ Texas. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àlàkalẹ̀ àjọ tó ń bójútó iṣẹ́ àwọn nọ́ọ̀sì ní Texas, òun ni pé ẹni tó bá fẹ́ gba ìwé ẹ̀rí láti máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí nọ́ọ̀sì, ó gbọ́dọ̀ kọ́kọ́ kẹ́kọ̀ọ́ parí, ó gbọ́dọ̀ kọ́kọ́ parí ẹ̀kọ́ nọ́ọ̀sì ní fásitì ti ìjọba tàbí léyìí tí ìjọba fọwọ́ sí. Wọ́n ní ṣùgbọ́n ní ìyàlẹ́nu tí àwọn nọ́ọ̀sì tá à ń sọ yìí, wọ́n ní ó ya àwọn èèyàn lẹ́nu púpọ̀ wípé ayédèrú ni wọ́n ń lò. Ní tó sì dùn àwọn tó jọmọ Nàìjíríà ń bẹ̀ jù, òun ni pé 17 nínú wọn òun ni wọ́n sọ pé ó wá láti apá ọ̀dọ̀ ti àwọn èèyàn ní Nàìjíríà, ìyẹn látàpá ọ̀dọ̀ torílẹ̀-èdè wa lọ́hùn. Bí àwọn kan ṣe ń ṣe dáadáa tí wọ́n ń gbé orílẹ̀-èdè wọn lárugẹ ni wọ́n sọ pé àwọn kan ń ba orílẹ̀-èdè wọn lójú jẹ́. Díẹ̀ rèé lára àwọn ìròyìn tí a ti mú wá fún yín. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń bá wọn kẹ́dùn ní orílẹ̀-èdè Turkey lórí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó ṣẹlẹ̀ ńbẹ̀? Àmọ́ ní ìyàlẹ́nu, ìròyìn kan tó ń bẹ tó jẹ́ pé bí mo ṣe tajú kán, mo bá tún rí níbi tí wọ́n gbé sí o, tí wọ́n sọ pé ǹjẹ́ ẹ mọ̀ pé kọ́lọ́n kó ṣàánú àwọn èèyàn ní orílẹ̀-èdè Turkey. Wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì mímọ̀ tó wáyé ńbẹ̀, ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì mìíràn wọ́n ló tó wáyé ní orílẹ̀-èdè Turkey o, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó farapa yánnayànna. Inú fu àyà fu òun làwọn èèyàn wà ní orílẹ̀-èdè Turkey lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, látàrí pé bọ́n ṣe ń bọ́ nínú nǹkan nìkan tó ń wú jáde. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì mìíràn wọ́n ló tún ti ṣọṣẹ́ o ní ẹkùn gúúsù orílẹ̀-èdè Turkey lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní orílẹ̀-èdè náà. Wọ́n ní àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní orílẹ̀-èdè Turkey, wọ́n tún ti ṣàlàyé pé ní nǹkan bíi aago 8 alẹ́ ohun tó ní ìṣẹ̀lẹ̀ náà tó wáyé o. Àwọn kan tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ṣojú wọn gangan, wọ́n ní wọ́n sọ fún iléeṣẹ́ ìròyìn Reuters, wọ́n ní wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ náà ó tún ti ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o. Wọ́n sì tún sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ló tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Turkey ó ti sọ̀rọ̀, ó ní kò dín ní èèyàn 8 tó farapa níbi ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tuntun yìí. Aláṣẹ orílẹ̀-èdè Turkey wọ́n ní kò dín ní èèyàn 6,000 tí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé ní ọjọ́ sí tó ti da ìbẹ̀rù sí lé ara. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn ló jẹ́ ilé tó lágbára jù. Bákan náà ni wọ́n sọ pé wọ́n gbúrò rẹ̀ ní Syria, Egypt àti apá kan ní Lebanon. Kò tí ì sí àrídájú kankan báyìí bóyá ẹnikẹ́ni bá ìṣẹ̀lẹ̀ yìí lọ àti iye ìjàmbá tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àdúrà táwọn gbà ní pé Ọlọ́run ọba Elédùà kó dákun kó ṣàánú wa o, ilẹ̀ rírì kó dáwọ́ ẹ̀ dúró ní orílẹ̀-èdè Turkey o. Èyí ni àwọn díẹ̀ tí a lè rántí mú wá fún yín lára àwọn ìròyìn tó ti jáde lónìí. A dúpẹ́ lọ́wọ́ ìwé ìròyìn British Broadcasting Corporation ti Yorùbá, ìyẹn àwọn BBC Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tá a kà yẹn ojú òpó wọn ló wà. Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ kà ní àkàgbádùn, ẹ lọ chẹ́ẹ̀kì ẹ̀ ń bẹ́ o. Ìkànnì QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ la ti mú wá fún yín. A jẹ́ pé tó bá tún di ní Orí àwọn ètò wa gbogbo tó ṣẹ́kù, á tún máa pàdé. Ẹ ṣé gan ni o, àdúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat ló ti kà á fún yín. Ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.